Ṣé wọlé kàkí ó nínú ṣọ́ọ̀ṣì? Máa yàgbẹ́ nínú pọ́ọ̀ṣì. Ìwọ ń tọ̀lé oníyó fúróṣì. Ìwọ ló yẹ kó máa pè ní olóṣì. Ṣó lè kọrin òkú kó feature Jay-Z? Àbí kí fún ẹ 20 million tó rò lazy? Mọ́mí ẹ̀ wọ́n ṣí account fún mi. Wọ́n lè bá mi ṣiṣẹ́, so tell me now, are you crazy? Ṣó lè múrun Ricardo kó sọ́ di mop ni? Àbó ti rọ́mọ náà ju two tó ń kọ mock ni? Ṣó lè ever rosẹ̀ mọ́ pẹ̀lú fork ni? Àbó tún lè ya tattoo pẹ̀lú shock ni? Ṣó lè ever mú lion kó sọ́ di pet ni? Àbó lè pa ẹkú pẹ̀lú mosquito net ni? Ṣó lè fi hypo for blue shirt ni? Nínú gbó ṣó lè máa wá room to let ni? Small doctor ṣó fẹ́ lọ project fame ni? Yeah, ẹ̀yin èèyàn, ṣe lè ṣe prank fún Jésù ni? VJ Adams ṣó lè ṣe interview fẹ́sù ni?
Túndé! Túndé!
Papa, good morning, sir.
Don't you hear I was calling you since?
I'm very sorry, sir.
You know you've been school for 2 days now, and your teacher is already on the way coming. So I want you to go and hide. I don't want any problem. Go and hide now.
No, Papa. I already took an excuse that you die, so you go and hide.